Ẹ̀yin èèyàn lè wò lẹ́sẹ̀, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ẹ kú ìsinmi ẹ̀ní o. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run wípé à ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ pẹ̀lú December yìí, kò ní di ìkankan wa mọ́ ẹrù lọ o. Láyọ̀ àtàláfíà ni èmi àti yín àjọ máa wọ inú ọdún tuntun 2025 o, ní agbára Ọlọ́run. Ó yà wá lẹ́nu gbogbo nǹkan tá à ń gbọ́ lórí social media, ṣùgbọ́n ẹ jẹ́ ká jọ gbọ́ ọ̀rọ̀ tí ìránṣẹ́ Ọlọ́run yìí sọ.
Ju pé ká ṣáà máa bẹ Ọlọ́run kírú ẹ̀ má wáyé mọ́. Ṣé a máa ń ṣoore kó dìkà? Ṣé a máa ń ṣoore kó dibi? Ọlọ́wọ́ oore ò kí mọ bí tí ọwọ́ ire máa bọ́ sí. Bẹ́ẹ̀ dẹ̀ ni ọlọ́wọ́ ìkà kò mọ bí tí ọwọ́ ìkà máa bọ́ sí. Prophetess Naomi tó ready láti ṣoore bí ọmọ obìnrin àti Alhaji Oríyọmí Hamzat tó support wọn láti ṣe gẹ́gẹ́ bí pé jẹ́ ká jọ gbárùkù ti nǹkan yìí. Àwọn nǹkan yẹn ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ó wá yà mí lẹ́nu tó yẹ kí n jáde ní lórí àwọn ìránṣẹ́ Ọlọ́run. Ṣẹ́rí ọ̀pọ̀ ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, I'm sorry to say this, ṣó yẹ kí n sorry gan? Ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run èyí tẹ́ ẹ sọ̀rọ̀ sí ọ̀rọ̀ yìí, orí yín ò pé. On a more serious note, tí ọmọbìnrin yẹn kì í bá ń ṣe ọmọ àlè, tí ọmọbìnrin yẹn kì í bá ń ṣe ọmọ àlè, tó bá jáde, ó yẹ kó máa pick gbogbo yín one by one ni. Kí ló kàn wá, Prophet Tibetan, Tibetan àbí Tibetan? Kí ló kàn wá pẹ̀lú ẹni tó disvirgin Queen Naomi? Kí ló kàn wá pẹ̀lú ẹni tó fẹ́ rí? Kí ló kàn yín pẹ̀lú ẹni tó bí friend ẹ̀ rí? Kí ló kàn yín pẹ̀lú àbúrò ẹ̀ tó ẹ sà? Láti ọjọ́ tí ẹ ti ń sọ̀rọ̀, èmi kàn máa ń wo, mo kàn máa ń wà kápásì níbi tẹ́ wà ni, because too much talk, you talk too much, you talk too much. Every of your speech kò speak of anything tó ń jọmọ́ ti Ọlọ́run rárá. Yes, because kí ló yàgbẹ́ síbi ẹtu? Kí ló yàgbẹ́ síbi ẹtu? Kí ló yàgbẹ́ síbi ẹtu? Ṣé ẹtu nìkan ló ń bẹ nínú igbó ni? Sir, it's not that you are brave, it's not that you are strong, it's not that you are bold. Lọ́dọ̀ àwa tí a jẹ́ wòlíì, tí a ti ẹ̀ jẹ́ ọmọ sí yín, we are looking at you, how you are displaying your stupidity. Sir, can I tell you the truth? Gbogbo ohun tí ẹ̀ ń sọ, mo ń wonder májẹ̀mú tí ẹ fi ń darí ìjọ. Kí ló kàn yín pẹ̀lú ẹ̀sà? When a soldier fall, wọ́n pick ara wọn up ni. Kí ló dé tó yẹ pé ẹ̀yin, tó bá jẹ́ pé ẹ̀yin yìí là ń wò bíi father, mo fi Ọlọ́run ṣẹ̀rí, I will drop my Bible. Kí ló kàn yín pẹ̀lú pé ẹnìkan ló disvirgin náà ni? Ẹ̀sà, ta lẹ̀yin disvirgin? Ta ló disvirgin ìyàwó tẹ́ fẹ́? Àwọn wo ló disvirgin àwọn ọmọ ìjọ yín kẹ́lòmíì tó fẹ́ wọn? Wọ́n ń sọ̀rọ̀ wípé àwọn ènìyàn kú nìbàdàn, ó nawọ́ orí wa. Ẹ̀sà, ẹ lọ gbèrú capacity yẹn jáde. Ẹ bá ti gbèrú capacity yẹn jáde, ohun tí ẹ bá fi ṣe tó bá jẹ́ fẹ́yìn náà, tó bá jẹ́ fún yín, ibi tí mistake ènìyàn wà ní kẹ́ ẹ sọ fún, àti àwọn nǹkan tí wọ́n lè ṣe tí wọ́n bá fẹ́ ṣerú ẹ̀. Àwọn tó kú nílẹ̀ Ìgbò náà, bóyá Kàlàbà ní àbíbì kan, àwọn tó kú ńbẹ̀ náà, àbúrò yín náà ló lọ disvirgin obìnrin yẹn, àbí àbúrò yín náà ló fẹ́ àwọn ẹni tó ṣe tọ̀hún? Àbí àbúrò yín náà ló fẹ́ àwọn ẹni tó ṣe tọ̀hún? This thing, ohun tó ṣẹlẹ̀ yìí, ẹ̀sà, ó ṣẹlẹ̀ lórí wípé ó wọn Ọlọ́run kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ẹni tó wá gbé program kalẹ̀ tó ṣẹlẹ̀ láti pàṣẹ ní káwá wò pé mistake wo ló ṣe. Mistake pé ó lo open place, one, two, no, kò sí enough security. Even tí enough security bá wà, ebi tó wà ní Nàìjíríà ó ti kọjá level pé security kan lè control kankan tí wọ́n bá ṣe openly. Ibi tó ti ṣe mistake ẹ̀ ni wípé ó ṣe kí ni o, ó gbé program kalẹ̀ ní open place. Open place tó lò, kò sí bó ṣe fẹ́ curb wọn, kò sí bó ṣe fẹ́ control wọn. Now, I'm sorry, ẹ wá dìde, ẹ wá bẹ̀rẹ̀ sí ní sọ jargons. Wòlíì kan náà dìde, wọ́n nírùngbọ̀n báyìí, wọ́n dàda, àwọn náà sọ jargons pé ṣe lẹ lò wọ́n, ṣe lẹ lò wọ́n. Bàbá, tó bá jẹ́ pé ẹ̀mí Ọlọ́run yín tẹ́ ẹ̀ ń lò, Ọlọ́run tẹ̀mí sìn, tó yẹ pé òun lẹ̀ ń sìn, tó yẹ pé ẹ̀mí Ọlọ́run yín ló sọ wípé ṣe ni wọ́n lo àwọn ọmọ yẹn, bàbá, ẹ tutọ́ ẹ̀ dànù. Ẹ̀mí Ọlọ́run ò sí nínú yín sà. Tó yẹ pé ṣe lẹ sọ pé mi ò sọ, tó yẹ pé ṣe lẹ fẹ́ fi gba ṣáìn o, àbí bá pé ẹ fẹ́ kọ́ káyé rí yín o, àbí káyé mọ̀ yín o, bọ̀ tó bá jẹ́ pé ṣe lẹ sọ wípé ẹ̀mí Ọlọ́run ló sọ fún yín pé wọ́n lo àwọn ọmọ yẹn sà, ẹ̀mí Ọlọ́run ò sí nínú yín. Ẹ lọ tún àdúrà gbà. Kò sí ọmọ kankan tí wọ́n lò. Mistake tó ṣẹlẹ̀, mistake tí Prophetess Naomi ní ni pé ẹ gbé program kalẹ̀ nígbà tí ara ń kan gbogbo ènìyàn. Ẹ fẹ́ fún ẹnìkan, ẹ ní fún ẹnìkan, ẹ ti mọ̀ pé do or die iná máa fi ṣe ni. Olúkúlùkù ń sọ ọmọ rẹ̀ sílẹ̀, olúkúlùkù ń ti ọmọ rẹ̀ síwájú pé kó sáré lọ, kán lè rí ọmọ tòun, kán lè rí ọmọ tòun. Èyí tẹ́ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ẹ wá larú ẹni bẹ́ẹ̀, ẹ wá là jáde gbàgà.
Ìkan dìde ìyẹn sọ jargons, ó ní ẹ torí ọ̀rọ̀ Muyideen àti Àgbàlá tálájí Oríyọmí ò dá sí dáadáa. Ẹjọ́ tó lọ lọ́rùn, ẹjọ́, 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 ẹjọ́. This is Prophet Ọládìméjì Joseph Syria ló ń pè mí. This is Prophet Ọládìméjì. Ẹ̀mí Ọlọ́run kọ́ ló sọ fún yín. You are bunch of fools ní gbogbo yín. If you are giving that as a revelation, bàbá ńlá irọ́ lẹ pa, bàbá ńlá irọ́ lẹ pa. Don't worry, tiyín náà ń bọ̀ láìpẹ́. Kò ní la ẹ̀mí lọ, kò ní la nǹkan kan mọ́ lọ́wọ́. A ó rí tiyín náà láìpẹ́. Ṣé àwọn tó wà lọ́hùn yẹn náà, ṣé orí àwọn tilẹ̀ Yíbò, Oríyọmí Hamzat náà, ọ̀rọ̀ Muyideen ló fà á títí àwọn ilẹ̀ Yíbò náà fi kú? Ṣe rí tẹ́ ẹ tí ènìyàn bá ti ń bí yín nínú tẹ́lẹ̀, ẹ lọ confront ẹni yẹn, kẹ́ ẹ lọ bá sọ. Ẹ má máa da lúrú pọ̀ mọ́ ṣàpà. Wọ́n ran wọ́n rán tí gbogbo yín ń ṣe náà lélẹ̀ nígbà ẹ̀ ń sàṣì sẹ́yìn tí mò ń sọ fún yín, tí wọ́n ń pa àwọn ọmọ ẹ jáde, ẹ jáde fún yẹn gbà yẹn, wọ́n ṣe bá ẹ jáde fún yẹn gbà kan. Gbogbo àwọn ọmọ tẹ́ ẹ support lọ́jọ́ kìnnà náà, àwọn náà ń bọ̀ ń bá yín lórí social media ń sìn, tí wọ́n yá kàyákàyé, tí wọ́n embarrass yín. Now ọ̀rọ̀ ti ṣẹlẹ̀. Prophetess Naomi, ibi tẹ́ ẹ máa blame wọn sí ni pé why tó fi provide ibi tó dáa, àbí kẹ́ ẹ ti gbé program jáde, àbí kẹ́ ẹ gbé fọ́ọ̀mù kan jáde, even 5,000 or no 5,000, ó jẹ́ èèyàn 2,000, ẹ gbé fọ́ọ̀mù jáde tí wọ́n máa kọ́kọ́ fowó gbà, tó máa fowó ṣe, ẹ tẹ̀ máa dá owó yẹn padà pẹ̀lú nǹkan tó ẹ ṣe náà. Ṣùgbọ́n ìkọ́kọ́ fowó pè wọ́n, wọ́n sá sẹ́yìn díẹ̀. Iye àwọn tí organizer yín bá kó wá tí wọ́n ṣe náà wọ́n máa wá. Ẹ máa sọ ìpele ibi tí wọ́n ti máa bá yín. Àwọn kọ̀ọ̀kan kì í ṣe irú àwọn tí ẹ ṣe yìí. Ẹ lé capacity yín ò lè cope àwọn people yẹn pẹ̀lú ibi tó wà nílùú. Alhaji Oríyọmí Hamzat, ṣé ó lè gbé program kalẹ̀ pé kí tóun bàjẹ́ ni? Ṣé ó lè gbé program kalẹ̀ pé kóun ní problem ni? Ṣé ó lè gbé program kalẹ̀ pé kóun má sunlé òun pẹ̀lú ẹbí lópin lópin ọdún ni? Àbí ṣé Prophetess Naomi, ṣé ó lè gbé program kalẹ̀ pé kóun má rí program míì ṣe ní December ni? Ẹ wá jáde, bàbá Prophet Tibetan, ẹ wá ń sọ̀rọ̀ lẹ́nu, ẹ wá ń dojú ti gbogbo àwọn Kìrìsìtẹ́nì, ẹ wá ń sọ̀rọ̀ bíi pé mò ń wọ́ndà wípé ó dàbẹ́ ni pé gbogbo bí ẹ ṣe ń ṣe tẹ̀ ń jẹ lọ, tẹ̀ ń ṣe tẹ̀ ń jẹ lọ, ó dàbẹ́ ni pé ọ̀rọ̀ yẹn ó kàn, in fact, it's like ó dàbí pé ṣe náà bí yín sà bàbá pẹ̀lú pé kẹ́ ẹ tá máa bà tèèyàn jẹ́.
Do you have an older home that doesn't have central cooling or heating? Retrofitting a bigger traditional system into an older home can be pretty pricey. But here's a great solution to heat and cool your home efficiently and affordably. It's called a mini split. It can go in any room in your house. There's an indoor unit and a small outdoor unit. It can heat and cool efficiently. And right now, with our end of the year special, you're able to get a brand new system for $0 down, as low as $39 a month, and no credit check, guys. If this interests you, if you don't want to miss out, click the link below.
Ṣé ẹ ti gbàgbé nínú Bíbélì ni? Ó ní abatẹnijẹ́, ọjọ́ tó bá dópin àti máa batẹnijẹ́. Wọ́n ní Prophetess Naomi ó ṣe nǹkan kan ta lẹ́yìn náà. Ebe èèyàn ti jáde rí tó sọ wípé ẹ gbowó ilẹ̀ lọ́wọ́ òun ẹ̀ ṣe. Ebe èèyàn ti jáde rí tó sọ tí náà tó ṣe gbogbo ẹ̀. Èèyàn mélòó ló jáde tó ń hì tí? Why tí ọmọ ọlọ́mọ fi wà mẹ́ ẹ̀ tí ẹ̀ pìtì ẹ̀ tí ẹ̀ wo tẹ̀mí Ọlọ́run, ẹ̀ tí ẹ̀ wo tẹ́nìtì ẹni wọ́n lò wọ́n ni, wọ́n lò wọ́n ni, wọ́n lò wọ́n ni. Wòlíì kan náà jáde, ó ní wọn ò dá sọ́rọ̀ Oríyọmí, àṣírí kan wà tí Alhaji Oríyọmí bò lórí ọ̀rọ̀ Gabriel àti Muideen. Are you out of your sense? Ìkan náà jáde, ó ní ṣe lẹ́ lò wọ́n o, ṣe lẹ́ fi wọ́n ṣe tutù o, pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ kó rùgbọ̀n sí ẹ, pẹ̀lú bẹ́ẹ̀ kó dàda sí ẹ náà, ẹ mọ bọ́n ṣe ń deliver message rárá. Message tẹ́ tiẹ̀ tí wàá deliver kò tiẹ̀ tí wàá lọ ní line pé wọ́n lu ọmọ kankan. Look at you, look at the way you people are talking. Ṣe rí táwọn people yẹn bá jáde, táwọn bá gbé yín fún defamation of character, Ọlọ́run, ohun tẹ́ ẹ pè wọ́n lọ́jẹ́ lóòótọ́. Táwọn bá gbé yín fún defamation of character, ohun tẹ́ ẹ pè wọ́n ni wọ́n jẹ́ lóòótọ́. N tó ṣẹlẹ̀ yẹn, ẹ mọyì èèyàn tó affect ní December, ẹ mọyì èèyàn tó yẹ kó ló kọ́ gba oore táwọn èèyàn ò ṣoore fún, ẹ mọyì èèyàn tí ò náwó oore. Ìwọ̀nba tá a lè ṣe láṣẹ, ìwọ̀nba téèyàn lè ṣe ló ṣe, ìwọ̀nba téèyàn lè ṣe ló ṣe. Ibo lẹ́yìn ti rí àwọn èèyàn tí wọ́n pè èèyàn tí wọ́n ṣe bá ìwọ̀nba tí wọ́n lè ṣe ni wọ́n ṣe. Instead kẹ́ guide èèyàn, instead kẹ́ jẹ́ kó yẹ pé mistake tó ṣẹlẹ̀ ibi báyìí, ibi báyìí, ibi báyìí, ẹ ń sọ̀rọ̀ ẹni tó disvirgin ẹ ń sọ̀rọ̀ bí bàbá ẹ ò ṣe níṣẹ́, ẹ ń sọ̀rọ̀ bí ìyá ẹ ò ṣe níṣẹ́, ẹ ń sọ̀rọ̀ bí kinní kan ò ṣe níṣẹ́. Ẹ jẹ́ kí wọ́n ṣàlàyé family tì í náà. Ẹ mọ̀ pé ẹ yẹ lẹ́ni tí wọ́n ń pè ní wòlíì, ẹ mọ̀ pé ẹ yẹ lẹ́ni tó ń pàtí bàbá. Àbí irú àwọn wo lọ́lọ́run ń pè báyìí? Irú àwọn wo ló fi ṣe fathers? Irú àwọn wo ló fi ṣe wòlíì? Irú ìran wo gan-an ni ìran jọ̀ǹkanjọ̀ǹkan yìí, bàbá? Ìran abatẹnijẹ́, àfiniṣẹ̀sín, àfiniṣẹlẹ́yà. Ẹ̀yin ká ṣubú níwájú yín kẹ́ má lè gbé ni, ẹ̀yin ká forúkún méjèèjì kúnlẹ̀ kẹ́ má lè fani sókè. Kí ni problem yín pẹ̀lú Prophetess Naomi? Ẹnìkan ṣiṣẹ́ lọ́dọ̀ Jimoh Aliu, àbúrò yín ló disvirgin ẹ̀, ó gbowó ẹnìkan, ẹnìkan gbowó ẹ̀, ó ṣe gbá, kò lọ school, ẹ̀ ó ó ẹ̀ ó ó drop out ní university. Ṣé message nìyẹn sà, àbí játijàti? Bàbá Reverend Tibetan, ẹ ṣe ẹ̀dá, ẹ ṣe bàbá tí ènìyàn ń tẹ̀lé láyé, ẹ ṣe bàbá tí ènìyàn ń wo ipasẹ̀ rẹ̀. You are not bold, ẹ ń display stupidity ni.
You are not bold, sir. If you are not bold, it's not that you are bold. Kì í ṣe pé ẹ gbó lẹ́nu, kì í ṣe pé ẹ ṣe pé kinní kan. Irú àwa yìí tá à ń bọ̀ lẹ́yìn tó wá sọ pé ká jáde ká máa kó fún yín back to back. Mo fọlọ́n ṣẹ̀rí àtòrú àtọ̀sán a máa kó fún yín back to back. Tẹ́ẹ̀ ní sinmi, but we don't need all that. Ibi tá a bá ti wá rírú ẹ̀ lọ́dọ̀ àwa yìí, kí ló wá dé tó ẹ pé irú ẹ̀ ló ń jáde lẹ́nu? Ẹnu náà ti ń má gbà, kì í ṣojú sà. Ẹ pàdé àgbàlagbà lọ́nà, ẹni kò yá yín lọ́gbọ́n. Ṣé ẹ mọ̀ bóyá dìdìrín ló ṣe dàgbà ni? Ẹ̀yin lòwe yẹn ń bá wí. Whatever you wanted to do, go and do it. You are not a father in faith. You are not a father in encouragement. You are a father displaying stupidity. Ẹ kàn fẹ́ kọ́ máa attack àwọn Christianity, kọ́ máa attack àwọn Christianity. Báwo lẹ ṣe máa sọ bẹ́ẹ̀? Ẹni wọ́n kí ló ti ń porúkọ ẹ ṣe adé ọba náà gbé ẹ tó ń sọ wípé kinní kan, àṣírí kan ló wà láàrin Muyideen àti Alhaji Oríyọmí. What's your problem? You don't have anything to say. Ìgbà tó tí wọ́n tiẹ̀ máa parí tiẹ̀, ìwọ prophet adé ọba yẹn tó tiẹ̀ máa wá finish tiẹ̀ pátápátá, ó ní ẹ oní tó bá fẹ́ gbọ́ àṣírí part two, kan lọ sí bóyá kan lọ follow ẹ àbíkan. Ibẹ̀ ni mo ti mọ̀ pé you don't even know what you are saying. Wọ́n kàn ń tajà káyé mọ́ ẹni. Then eléyìí tí bàbá dàda àbí mi tí ẹ mọ church wọn bí kérúbù náà bí kankan, èyí sọ pé ṣe náà lò wọ́n ní o, ẹ làwọn ọmọ yẹn ní o lórí social media. Ibo náà ti lò tanúkó, ibo náà ti lò? And you say ẹ dẹ̀ sọ pé mi Ọlọ́run wà nínú yín. Ṣé yọ̀ ń ṣoore dáràn ni? Look at you. Àbó ṣẹ̀ṣẹ̀ ń ṣe ni? Ṣé yàrá àkọ́kọ́ tó máa ṣe ni? Gbogbo eléyìí tó ti ń ṣe kárí tẹ́lẹ̀, mélòó ló lò nínú àwọn ọmọ tó wá gbórí lọ́wọ́ ẹ̀ tó fi wájẹ́ pé eléyìí tó wá ṣe ń bàdàn tí mistake wà yìí, òun náà ni. Olúkálukú ló ti ní ọjọ́ tiẹ̀. Kí a ṣẹ̀dá kó má jẹ́ ká ṣoore gbábí. Ẹ wá wí kàtà kàtà ráhùn ráhùn. Look at your life. Bàbá, ẹ lọ jókòó. Mistake lẹ jẹ́ fún wa láàrin àwọn fathers. You are a mistake.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn, ẹ̀yin aráalé. Àfi kí Ọlọ́run kí ó ràn wá lọ́wọ́. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí social media, ó gba sùúrù. Mo rọ gbogbo àwọn family Queen Naomi, gbogbo nǹkan tí ẹ bá ń gbọ́, ẹ má fún wọn lésì o, ẹ dẹ̀ má dá wọn lóhùn. Ẹ fi wọ́n sílẹ̀, ẹ jẹ́ kí wọ́n máa sọ gbogbo nǹkan tó bá wù wọ́n. Nítorí pé Jésù gan, Olúwa olùgbàlà wa, wọ́n sọ̀rọ̀ ẹ̀ láì da, wọ́n tutọ́ sí lára. Kò sí nǹkan tí wọ́n sọ sí Jésù. Ànábì Musa, wọ́n tutọ́ sí lára, wọ́n sọ̀rọ̀ ẹ̀ ní burúkú náà. Kò sí èèyàn láyé yìí tó perfect o. Kò sí èèyàn kankan láyé yìí tó perfect. Kò dẹ̀ sí ẹni tí ò ní ṣùgbọ́n tàbí tiẹ̀ lára. Tí Alhaji Oriyomi Hamzat la rí léni, tí Queen Naomi la rí léni, àmọ́ nǹkan tó lè ṣẹlẹ̀ sí èèyàn kọ̀ọ̀kan ní ọ̀la o. Ẹ jẹ́ ká níbẹ̀rù Ọlọ́run, ká dẹ̀ ṣọ́ra fún ọ̀rọ̀ ẹnu. Kò jẹ́ bó ṣe jẹ́. A mú ọ̀rọ̀ yìí wá láti iléeṣẹ́ Mashola Gist TV. Kí Ọlọ́run kí ó ràn wá lọ́wọ́.